Àwọn agbófinró tú ọ̀dọ́mọbìnrin táwọn òbí rẹ̀ tilẹ̀kùn mọ́ sínú ilé fọ́pọ̀lọpọ̀ ọdún sílẹ̀. Iléeṣẹ́ ààbò ara ẹni làbò ìlú, Civil Defence ilé wa, ẹ̀ka ti ìpínlẹ̀ Jigawa ti sọ pé àwọn ti tú omidan Ummi, ẹni ọdún 25 kan táwọn òbí rẹ̀ fi sínú àtìmọ́lé láti àìmọye ọdún sẹ́yìn sílẹ̀. Aláròye gbọ́ pé kò sẹ́nìkankan tó lè sọ pàtó pé láti ọjọ́ báyìí ni wọ́n ti fi Ummi pamọ́ sínú ọ̀kan lára àwọn yàrá nílé táwọn òbí rẹ̀ ń gbé lágbègbè Yakọ́ níjọba ìbílẹ̀ Dutse nípínlẹ̀ Jigawa, kó tóó di pé àwọn kan tí wọ́n láwọn ń gbọ́ ohùn ọ̀dọ́mọbìnrin náà nínú yàrá ọ̀hún lọ́ọ́ fìṣẹ̀lẹ̀ náà tó àjọ Civil Defence létí pé kí wọ́n wáá bá wọn rí sóhun tó ń ṣẹlẹ̀ nínú ilé ọ̀hún. Ọ̀gá àgbà àjọ náà, CSC Adamu Shehu, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ 30ọjọ́ oṣù karùn-ún ọdún 2023 yìí sọ pé ṣe làwọn lọ́ọ́ fọwọ́ òfin mú àwọn òbí Ummi yìí nílé wọn tó wà níjọba ìbílẹ̀ Dutse nípínlẹ̀ Jigawa, táwọn sì rí i níbi tí wọ́n ti ọmọbìnrin náà mọ́. Àdàmú ní lójú ẹsẹ̀ làwọn ti fọwọ́ òfin mú Ọ̀gbẹ́ni Garba Musa, ẹni ọdún 77 tó jẹ́ bàbá Ummi, àti abilékọ Aisha Abubakar, ẹni 50 ọdún kan tóun jẹ́ ìyá Ummi. Ó ní ipò tá a bá Ummi níbi tí wọ́n tì í mọ́ kò dáa rárá, ó ti rò hàn gógó, kò sáwọ̀ tọ́jú kankan lára ẹ̀ rárá. Ibi tí wọ́n tì í mọ́ náà ló ń ṣègbọ̀nsẹ̀ sí, orí ilẹ̀ẹ́lẹ̀ níbẹ̀ náà ni wọ́n ń da oúnjẹ tó ń jẹ sí. Kíá la ti gbé e lọ fún ìtọ́jú tó péye, tá a sì fọwọ́ òfin mú àwọn ẹni tá a gbàgbọ́ pé òbí rẹ̀ ni wọ́n, tí wọ́n sì ti ń ràn wá lọ́wọ́ nínú ìwádìí wa báyìí. Ohun tá à ń béèrè lọ́wọ́ àwọn méjèèjì tá a ti gbá mú ni pé kí lohun tó fà á tí wọ́n fi ti Ummi mọ́lé látọjọ́ yìí. Bàbá rẹ̀ sọ fún wa pé ọmọbìnrin yìí ní àwọn ẹ̀mí àìrí kan tó ń bá a jà nígbà gbogbo, tó sì máa ń dá wàhálà sílẹ̀ láàrin ìlú tí ẹ̀mí náà bá ti bà lé e. Ó ní nígbà tí ìtìjú náà fẹ́ pọ̀ jù làwọn ṣe tì í mọ́lé láti àìmọye ọdún sẹ́yìn báyìí kó tóó di pé àṣírí ọ̀hún tú síta. CSC Adamu ní àwọn sì ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ táwọn òbí Ummi sọ yìí, àwọn yóò sì fojú wọn balẹ̀-ẹjọ́ lẹ́yìn táwọn bá parí gbogbo ìwádìí àwọn lórí ọ̀rọ̀ náà. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.